Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò ní ló ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ jáde kẹ́ wá gbọ́ bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni olórí àwọn ọ̀dọ́ ìyẹn fún àwọn Afẹ́nifẹ́re èyí tí wọ́n jí gbé láìpẹ́ láìpẹ́ tó jẹ́ pé Ọlọ́run ti bá a ṣe, wọ́n ti filẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ó mà ti jáde, ó ti sọ̀rọ̀ o. Olórí ọ̀dọ́, mo kí yín kú oríire nítorí pé ẹni tí kú ò bá ti pa tó ṣí fìlà lórí ẹ̀, ó yẹ kó máa dúpẹ́ ni. Mo kí yín kú oríire o. Bẹ́ẹ̀ ni ṣẹ́rí kidnap Afẹ́nifẹ́re youth leader Ẹniọlá Ọlájùnní, ó ti tú àṣírí àwọn tó bẹ nídìí iṣẹ́ láabi tó fi jí òun gbé. Ó ti tú àṣírí wọn o. Ó ti sọ àṣírí àwọn tó jí òun gbé àti àwọn tó jọ níṣẹ́ náà. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé former Labour Party 2024 Ondo State governorship candidate òun ni Ẹniọlá Ọládùnní. Bẹ́ẹ̀ ni tí wọ́n mú tó dẹ̀ jẹ́ pé ó lo ọjọ́ 12 ní àhámọ́ àwọn ajínigbé. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọládùnní ti láwọn o, ó ti sọ̀rọ̀, ó ti tú àṣírí àwọn ẹni tó jí òun gbé. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé rí kóun ó má purọ́ o, àwọn Fúlàní ni ó jí òun gbé ní dédé aago 1, aago 2 kù ogún ìṣẹ́jú, ìṣẹ́jú 18, which is 1:42 p.m., ní dédé aago 2 kù ìṣẹ́jú 18 lọ́sàn-án ni o. Ó ní dédé àkókò yẹn lọ jí òun gbé ní agbègbè Akúnnu Àkókó nígbà tó òun lọ sí ìlú Àbújá fún ìpàdé. Ó nígbà yẹn lọ jí òun gbé. Ẹ wá mọ pabambarì, ẹ bá mi underline ibi tó sọ yẹn. Ó ní "I was abducted by Fulani herdsmen", tó túmọ̀ sí wípé àwọn Fúlàní ló jí òun gbé. Ṣé ti gbọ́ bẹ́ẹ̀? Kẹ́ ẹ lè mọ̀ pé aláwọn ará bíi wèrè ló pọ̀ nínú wọn. Ṣé ẹ ti rí o? Torí ọ̀pọ̀lọpọ̀ ń jáde, wọ́n ní à ó lè má jẹ́ Fúlàní, ó lè jẹ́ pé kinní kan. Irọ́ o, ẹni tó jí gbé gan-an ó ti lahùn, ó ti jẹ́ kó yé wa pé àwọn Fúlàní ló jí òun gbé. Gbogbo wa náà ṣe mọ̀ pé kò lè ṣe ọ̀rọ̀ gbogbo ò lè ṣe lórí alábàáwọn àwọn ará bíi. Bí gbogbo wa ṣe mọ̀ pé kò lè ṣe lẹ́yìn wọn, àwọn Fúlàní náà ni wọ́n máa ń ṣiṣẹ́ kíṣẹ́. Àwọn Fúlàní náà ni wọ́n máa ń ṣiṣẹ́ kíṣẹ́. Torí ẹ̀ la ṣe ń pariwo wípé ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á gba orílẹ̀-èdè wa là. Gbogbo ọmọ Yorùbá, ṣé bá ṣe máa bá lọ rè? Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu olórí àwọn Afẹ́nifẹ́re tó jí gbé. Ẹ jọ, tí ì bá ṣe pé bóyá Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, ẹ jọ, tó bá pàànà wọn pa gbé náà nìyẹn o, àbí? Bẹ́ẹ̀ ni olórí àwọn ọ̀dọ́ Afẹ́nifẹ́re ti jáde o. Ó ti rawọ́ ẹ̀bẹ̀, ó ti rawọ́ ọpẹ́. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí, bó tilẹ̀ jẹ́ pé òun gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn, bàbá ń bàbá òyà fẹ́ sọ ibi tóun ti ń gbà tọ́jú kọ́ má tún wá jí òun gbé lẹ́lẹ́ẹ̀kejì. Ó lóun gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ o, ìyẹn ní ilé ìwòsàn. Bẹ́ẹ̀ ni, torí pé ṣé ẹ rí, wọ́n jí òun gbé. Ó ní "I was kidnapped by Fulani herdsmen." Ẹ̀rí pé ó lahùn. Ó ní àwọn Fúlàní ló jí òun gbé, ìyẹn ní ọjọ́ 17 oṣù kejì nígbà tí òun lọ sí ìlú Àbújá ní Akúnnu Àkókó. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? Mo tún kà kẹ́ ẹ lè gbọ́ ni, kẹ́ ẹ lè mọ̀ pé àsìkò ti tó. Ọmọ Yorùbá, ẹ jẹ́ agbára wa. Ṣẹ́rẹ́ yìí Afẹ́nifẹ́re, ẹ̀yin ló jẹ́ kẹ́ ẹ̀yin gan-an lọ̀rọ̀ yìí bá bí jù, torí ńgbà tá à ń pariwo pé ẹ jẹ́ á gba nation wa, ẹ jẹ́ á gba nation wa, ọ̀pọ̀lọpọ̀ ń wò bóyá irọ́ ni pé kí ni ọmọdé yẹn mọ òun mọ oúnjẹ lásán ni, nation kan ló pínpín kọ́ ló kàn, bí kò ṣe pé kí ẹ kọ́ ṣe restructuring. Ṣe bẹ́ẹ̀ ti rí ìgbà tó ti wá jí olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re gbé báyìí. Ẹ jọ̀ọ́, ṣé ẹ wá rí i pé olórí ọ̀dọ́ sì tọ́jú gbé ibi tó bá ti ń gbọ́ pé Yorùbá nation, kò ní jẹ́ kó pe nation tó kó tó sáré sí.
Bẹ́ẹ̀ ni o, kò ní jẹ́ kó pe nation tán, nítorí wípé ẹni Ṣàngó tójú ẹ̀ pàlàbà nínú oko ni kò ní bá wọn bọ́ba kò so. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí mò ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ o, ṣùgbọ́n òun fẹ́ fi àkókò yìí dúpẹ́, ó dúpẹ́ dúpẹ́, ó dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣalátìlẹ́yìn. Ṣe mọ̀ pé ẹnu òfìfo ò gbọ́dọ̀ dún yùmùyùmù, tó túmọ̀ sí pé wọn ò filẹ̀ lásán, ó ní ohun tó bá dé. Ó lóun dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣalátìlẹ́yìn o, bóyá yálà nípa tàdúrà tàbí nípa ti owó ni, pàápàá jùlọ ìyàwó òun. Ó nítorí náà tóun bá jáde tán, òun á lè wá dúpẹ́ lọ́wọ́ gbogbo wa dára. Ẹ̀yin náà rí, ṣe rí pé àwọn ajínigbé yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn kò tiẹ̀ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní ti wá sọ, wọ́n ti sọ ilẹ̀ wa, wọ́n ti sọ di cash out, cash out land. Ó ti di ìlú tó jẹ́ pé wọ́n lè cash out anytime. Ah ah, kò wá sí ẹni tó tiẹ̀ lè jí gbé. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ ní táwọn èèyàn sọ. Ọ̀kan ní àṣẹ rí gbogbo ẹ̀yin ìjọba tẹ́ ò fẹ́ kí orílẹ̀-èdè dúró, tẹ́ ò fẹ́ jẹ́ kí Yorùbá Nation lọ, bó ṣe máa mọ fọwọ́ bá yín lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn o. Bẹ́ẹ̀ ni ìkọ́níṣẹ́ rí, wọ́n ti ró àwọn Fúlàní lágbára nígbà ayé Buhari. Bẹ́ẹ̀ ni nígbà ayé Buhari, nítorí pé ẹ má gbàgbé pé wọ́n fún àwọn Fúlàní ₦200 billion láti empower wọn. Ṣẹ́wájú láti gbà yẹn, Fúlàní ti di principal in art of shedding innocent blood. Wọ́n ti dọ̀gá nínú ká fi ká ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Wọ́n ti dọ̀gá nínú ká jí èèyàn gbé. Wọ́n ti di ọ̀gá nínú kí a hùwà ìkà, nígbà tó jẹ́ wípé already a ti gbin ọmọ àparò sábẹ́ òun lọ̀rọ̀ Yorùbá. Àwọn tí ò jẹ́ kó jó lórí ti jẹ́ olórí. Abájọ tí bàbá Ọbásanjọ́ fi sọ pé a ò ṣèlú wa, olórí la ṣìyà. Àfi kí Ọlọ́run kó gbà wá ní. Èèyàn kan tóun náà ti ṣe kíni, tó ti kó sí gáló bẹ́ẹ̀ yìí ló sọ̀rọ̀ yìí. Ó ní à Ọlọ́run mà ló yọ ọ́. Ó ní irú ẹ̀ náà ti ṣe òun náà, almost happen to òun náà, tó jẹ́ pé the suspects are in different garage. Ó ní starting from Siasia Market, Àkúrẹ́, Àkùngbà Junction, ṣe rí gbogbo ibẹ̀ yẹn, ṣe rí àwọn ọlọ́kadà yẹn from Kaba also, ṣe rí àwọn Fúlàní ibẹ̀. Wọ́n ti kó àwọn èèyàn wọn káàkiri sí bus stop by bus stop bẹ́ẹ̀ títí tó fi dọ́nà Kaduna láti lè máa ṣiṣẹ́ láabi. Torí ẹ̀ la ṣe sọ pé ẹ̀yin ìjọba wa, ẹ bá wa wá nǹkan ṣe sí àwọn ọ̀nà yìí. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá wa bó o kó lọ fà á. Ń sọ pé ẹ jẹ́ ká bọ́, ẹ jẹ́ ká bọ́. Fúlàní ti ń gbalẹ̀ wa o. Ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ o, ẹ jẹ́ yà àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ la fi ń sọ pé a máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣàtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, òun máa láò ní dé bá ó dàbọ̀.